Fún olórí Bakisin òkú ọdún o, òkú yèédún, ẹ̀mí rẹ̀ yóò ṣe púpọ̀ ọdún láyé nínú owó, nínú ọmọ, àlàáfíà òun àìkú baálẹ̀ ọrọ̀. Ire lónìí orí rẹ̀ àfiré ní lọ́jọ́ gbogbo. Mo lọ́rọ̀ gbogbo tí ń pa ọ́ lẹ́rìn ò ní pa ọ́ lẹ́kún o. Àjíǹde ara yóò túbọ̀ máa jẹ́ fún ọ, ò ní fàìsàn ló gbà. Àbá ọyọ, àbá ọdúpẹ́, àbá ọdúpẹ́ lọ́wọ́ Aláwù Yárọ́bì, ọba tó ka ọ́ yẹ, ọba tó jó wáyé tó sì ráyé lò, tàjíǹde ara sì ń jẹ́ fún ọ. Orí wọn dáṣẹ́ ara mi jẹ́ o. Ọmọ ọlọ́jọ́ bí òní, mo ní ó dákun má máa bínú pé mo bá ọ láyé, mo pè ọ́ lórúkọ. Mẹ́bórúkọ là á pè ládéládé o. Orúkọ là á pè lóye lóye ó jàre. Èèyàn rẹ̀ pàtàkì pàtàkì ló ní wá bóun kí ọ. Yẹ́misí ọmọ Ṣódíyà ló rán mi sí ọ. Yẹ́misí ọmọ Karim aya Ṣódíyà. Yẹ́misí ọmọ Karim aya Ṣódíyà. Òun ló ní wọ́n bóun kẹ́ni bí ẹni, èèyàn bí èèyàn, ẹni yìí, ẹni àpọ́nlé, ẹni tó wuyì láwùjọ, èèyàn pàtàkì tí ń ṣọjọ́ bí lónìí o. Ó lọ fún ni má wo bẹ́ẹ̀ ni ó. Ó lọ nínú rẹ̀ ni ó. Ó lọ níwà rẹ̀ ni ó. Ó lẹ́ni tí kì í fọ̀rọ̀ òun ṣeré ní ọ̀rá rárá. Ó lóun mọ rírì rẹ̀ gidigidi gan ni. Ó wá ní mọ́ kí ọ. Ó ní ń bọ̀ délùú Ẹ̀gbá tá a ti gbé bí ọlọ́mọ. Ọmọ Ẹ̀gbá Mọ̀lísàbí o. Yẹ́misí namesake ẹni tó rán mi. Ó ní wọn lọmọ Ẹ̀gbá Mọ̀lísàbí, ọmọ agbóǹgbò àkàlà. Ìwọ lọmọ erin jogún ọlá o. Ọmọ àrídìí ògo, àrídìí ògo, àrídìí ògo lójú ogun. Ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé o. Jọgbẹ̀rù má jọgbẹ̀kan torẹ́rù ní sí ni ẹ̀kọ́ kì í sì níyàn. Ẹ̀gbọ́n ọmọ rọ̀ lọ́tà o. Ẹ̀gbọ́n ọmọ wọ̀mú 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 lóró ń ké o. Nílé bàbá tó mọ mo lágbà tó bá ké wọ̀mú wọ̀mú ó sọ̀rọ̀ jẹ ni. Ẹ̀gbá ló ní báyìí sí o. Àyàbá kì í sìn ẹ̀yin lẹni bá wà nítẹ̀yìn. Ẹ̀gbá méjì ìjẹra wọn níyàn rárá. Bọ̀kan bá ti pẹ́ báyìí sí i, èkejì á máa pé bá wà, bá wà, bá wà, bá wà náà ni. Màmá Ahmed, orí rẹ̀ ò ní burú o. Màmá Sodiq ṣẹ̀dá rẹ̀ ò ní gbàbọ̀dé. Grandma Adémídé àti grandchild tó kù. Òní fojú sunkún yìí kankan nínú ọmọ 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 láṣẹ dání wáyé. Ó yá, bẹ́ẹ̀ bá fẹ́ mọ́lùmọ́, ẹ lọ ṣe bá fọ́lùmọ́. Bẹ́ẹ̀ bá ti dé kìjà, ẹ dúró wá pọ̀ tún yẹn. Ó yá, bẹ́ẹ̀ bá ti dé kìjà, ẹ dúró wá pọ̀ sí yẹn. Ọ̀nà wo lẹ ó gbé gbà tá ò ní wọ́kẹ́ kan sí ọ? Ọ̀nà wo lẹ ó gbé gbà tẹ́ ò ní wọ́kẹ́ ọ? Ó yá, ìyẹ́yẹ́ ríyẹ. Ọmọ Lísàbí gbèdé o. Ìyẹ́yẹ́ ríyẹ. Ọmọ Lísàbí gbèdé o. Ayaba Kẹ́sì ó ṣọdún òní náà o. Kò ní jáṣe mọ́ fún ọ inshallah. Ó tún ṣe mí sí nínú owó, nínú ọmọ, àlàáfíà òun àìkú baálẹ̀ ọrọ̀. Ọ̀rọ̀ gbogbo tí ń pa ọ́ lẹ́rìn ò ní pa ọ́ lẹ́kún o. Ibi tó o ti ń gbà yìí ò ní dẹni ẹ̀tẹ́ lágbára dání wáyé. Iṣẹ́ rẹ ò ní díṣẹ́ o. Ẹni ẹlẹ́ni ò ní gbàṣe rẹ ṣe. Gbogbo àdáwọ́lé rẹ yóò túbọ̀ máa yọrí sí rere ni. Òjòjò oníṣẹ́ owó kó má lè nájà. Àjíǹde ara yóò túbọ̀ máa jẹ́ fún ọ. Yẹ́misí ọmọ Karim aya Ṣódíyà wá ní wí fún ọ wípé ìmọ̀ọ́dún ìwòye àmọ́dún ó ní àwùjọ péjú ṣe é ní. Happy birthday to you, ma, with love from Yemisi Karim Shodiya. Welcome. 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 Yes, ma'am. Yes, ma'am.
Yes, ma. Enjoy the rest. Yeah, I love you too, ma. Enjoy the rest of your day, ma. All right. Love you too, ma. Bye, ma.